Ẹni tó fojú wọn táwọn èèyàn rí ọwọ́ abọ́tọ̀ wa ń parọ́. Èyí táwọn sọ fún yín ni pé ẹ lọ jáwọ́ ń di ọ̀tẹ̀. Gbogbo tẹ́ ẹ ṣe ń bẹ̀ ń pátá torí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, nítorí ariwo ìkan tó kọ́ pé hàn tó wá gbàrin àwọn oníṣòwò, ó wá sọ̀rọ̀ ẹ̀ di ohun tíátà, ó sọ̀rọ̀ ẹ̀ di celebrity, ó sọ̀rọ̀ ẹ̀ di kinní kan. Torí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni gbogbo tẹ́ ń ṣe. A sì ń sọ fún yín, ẹ lọ jáwọ́ lọ́rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ lè ní fọkànbalẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìdààmú ọkàn hàn lè mọ̀. Èyí tó sọ pàtàlà pàtàlà sí pé èmi ní kinní kan, kinní kan JBO àbí kí ló pera rẹ̀? Ẹ dákun, ẹ tẹ́ ẹ ní JBO, ẹ má bínú o, yá JB àbí JA ló sì pera rẹ̀. Ẹ lọ yọ kéta ìlara inú ni bí ni tí ń bẹ lórí ẹ̀mí yín kú, kẹ́ ẹ lè bá kú òun ìdààmú lórí ọ̀rọ̀ mọ́ọ̀mù. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ máa tẹ́ kí ayé.
Mo kí àbá kí n tó máa tẹ̀síwájú, mo kí àbá mi mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́, Fọdílátù Sheikh Dr. Yunus Toliat Olúṣínà Ayílára kejì Ṣéwù. Ẹni mọ̀ nira pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́rìí ọ̀tá yín. Kí ló gbé mi wá ni pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí mo wò ní orí ẹ̀rọ àgbàgbé lánàá, mo ẹ̀rín sì ń pa mí, ó sì tún jẹ́ bànújẹ́ ọkàn fún mi lẹ́gbẹ̀ẹ́ kan. Bíbò nírú eléyìí ṣe máa ń wáyé níbi tí nílùú tó lọ́ba tó níjòyè. Kí ló ṣẹlẹ̀ ni pé àwọn ẹgbẹ́ oníṣòwò nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wá sí ìlú Ògbómọ̀ṣọ́ lánàá. Ní tó ń fọ́ ni pé mo rá àwọn kan tí wọ́n bọ̀ tà, àwọn wá ń sọ oríṣiríṣi, àwọn kan, àwọn márùn kan, àwọn méje kan, gbogbo eléyìí ọ̀kan àwa o. Àmọ́ ní tó ṣe á lè mọ̀ níbo lè yóò ṣe bọ́ta tí a máa parọ́, tí ó sì yọ̀rọ̀ lẹ́fọ̀ọ́, tí ó sì gbé fáwọn èèyàn. Kí ló ṣẹlẹ̀ ní àná òun? Gẹ́gẹ́ bá a ṣe ń tẹ̀lé ètò òǹbí ṣe ń lọ, torí ẹ̀rọ tó bá ti bọ́ sórí ẹ̀rọ agbágbé, ó ti di gbogbo ayé. Bẹ́ẹ̀ ni kábàá kan pa lálẹ́ pé sọ́kàn yẹn, kí lọ́kàn yẹn, ó ń ta ara ẹ̀ jẹ ni. Oyè tó kára àwò yọ kan rẹ̀ dẹ, yọ kan gbogbo ẹ̀, ọkàn yẹn náà nù, ẹ̀ máa rún lẹ́nu. Kí ló ṣẹlẹ̀ yẹn wa, ẹ má bínú, ni pé àwọn ẹgbẹ́ oníṣòwò nílùú Ògbómọ̀ṣọ́ wọ́n ń ṣe àjọyọ̀, wọ́n ń ṣàjọ̀dún, wọ́n ń pàpèjẹ, wọ́n wá pe gbogbo àwọn èèyàn kàǹkàkàǹkà sí ìjókòó yìí. Lára àwọn tí wọ́n pè náà ni bàbá ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ wà, Dr. Yunus Toliat Olúṣínà Ayílára kejì Ṣéhù, àtàwọn àgbààgbàgbà míì náà nínú ìlú. Kódà wọ́n pè látìta. Lára àwọn tí wọ́n wá pè látìta làwọn tó jẹ́ tí wọ́n jẹ́ abẹnugan lókè, tí wọ́n jẹ́ Ọ̀yọ́ State Traders Association láti state, gẹ́gẹ́ bí ọ̀gá wọn pé tọ́ à ń ṣe nǹkan báyìí ní ìlú wa o, ẹni ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ wá yẹ wá sí o gẹ́gẹ́ bí ọ̀gá olókè o. Wọ́n sì wá, inú wa dùn. Ọkọ̀ tí wọ́n gbé wá rè. Bí wọ́n ṣe wọlé sí ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n dààfin bàbá wa Onípẹ̀tù, wọ́n dààfin bàbá wa, wọ́n ṣàkíyè gbogbo àwọn ọba tó wà ní agbègbè Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n nígbà tó di pé wọ́n fẹ́ wọnú ààfin níbi ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ lánàá, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo alárí bí wọ́n ṣe wọlé, fọ́nrán bí wọ́n ṣe wọlé, ìgbà tí gbà sọ́wọ́ ó ṣe mọ̀lẹ́ pé mo padà rí, mo ti mú fọ́nrán ìsọwọ́ kálá mú fọ́nrán ìsọwọ́ ní orí ẹ̀ tí ń parọ́ tẹnu ẹ̀ dùn tẹnu ẹ̀ yọ̀bàlà bí ikun irọ́ rẹ̀ ọba jẹ́ lọ. Ṣùgbọ́n àwọn náà mú fọ́nrán ìsọwọ́ torí jọ̀ǹ lọ́rọ̀ jẹ́ táàtì ẹ̀ mọ̀ pé yọ̀ padà parọ́. Àwọn ẹni wọlé, wọ́n wò pé bí wọ́n ṣe kí ọba agbá, bí wọ́n kí ọba àwo, wọ́n kí ọba kinní kan, wọ́n kí ọba gbọ́ ẹ̀, ọ̀dà ẹ̀jẹ̀ wọn kí bàbá náà bí. Wọn ò tí ì jẹ́ wọn wọlé, wọ́n tiẹ̀ ti gbọ́kọ̀, wọn ti bọ́lé, àwọn ẹni tí ń sarajọ láwọn èèyàn ńlá láti ṣe é sáwọn èèyàn dáadáa, tí ẹ̀ sáwọn èèyàn dáadáa, àwọn èèyàn tí gómìnà gan kàké èèyàn pé ibi àwọn eléyìí bá dúró sí, èèyàn ní bẹ́ńbẹ́, láwọn èèyàn tó yẹ pé àtòtílétọ̀ ni wọ́n. Wọ́n wá bọ́lẹ̀, wọ́n sarajọ, ọ̀yá ẹ̀jẹ̀ á lọ kí bàbá. Ẹnu ọ̀nà pé ó lè kíní kan, ẹ gbọ́dọ̀ wọnú ààfin yóò, ẹ gbọ́dọ̀ sígbà gbogbo ẹ̀ náà lànà gbọ́ aláfojú fojú ara wa rí. Òótọ́ tó fojú wọn ni bóòlù ó ṣe wá bọ́ta lọ́sàn-án gan tí ó wà mú irọ́, tí ó wà yí lẹ́fọ̀ọ́, tí ó wà pò ń lè darọ́ bò lójúmọ́lẹ̀. Wọ́n wá ní àwọn ṣèpàdé kan kíní kan kan kan. Ẹ dákun, ìpàdé tẹ́yìn ṣe tẹ́yìn tẹ́ ẹjọ́ ń ṣe ọwọ́, ó ṣe dénú ààfin? Sínú ààfin lẹ ṣe ń ṣèpàdé ó ń ṣe ọwọ́, àbí ńgbà tẹ́ gbọ́ pé ń ṣe lẹ wá lọ dúró dìyàn ní ààfin? Kí ló tí wọn ò pe ariwo lè lẹ́ lórí láàfin Pẹ̀tù? Àbí ọ̀sáwọn ara yín tọ́ arákùnrin sí ọ̀sáwọn ara wọn ní Ìpẹ̀tù ni? Ṣé wọn ò sí ní ilé gbọ́n tó fi á jẹ́ pé ńgbọ́n wá débẹ̀ hàn yà ń pariwo lè kíní kankan kan tá a fẹ́ lò ń bẹ̀ ni pé wọ́n sọ pé kò sí ẹnìkan ń bẹ̀ o, kò sí gbá ń bẹ̀ o, kò sáwo ń bẹ̀ o, àwọn làwọn máa mọ̀ ṣe o. Bóòlù yóò ṣe mú ọ̀ràn ọlọ́run tí ó rà bọ̀ rẹ̀ lọ́rùn. Káṣí wa gbà pé oní ọ̀sẹ̀ ní ẹ̀kan bẹ̀, sí òsì jóyè ń bẹ̀, sí ọ̀sẹ̀ ní ẹ̀kan láàfin tí wọ́n fi ń wòye tẹ́ fi ń ké olè láwọn ẹni ẹlẹ́ni lórí ní gbangba lọ́sàn gangan ní gbangba wálíà. Ọwọ́ abọ́ta, ọwọ́ abẹ́rẹ́ sí wí wóróworó, à ń pè yẹn kíní kan kankan sí ara ń tẹ́ fẹ́ sí fọ́nà ni pé olè olè tẹ́ ń pariwo ibi ó gbọ́ alájọ́ ní fọ́nrán rè kọ̀ pamọ́ àtọ́ ẹni tó fojú wọn táwọn èèyàn rí, ọwọ́ abọ́tọ̀ wa ń parọ́. Èyí táwọn sọ fún yín ni pé ẹ lọ jáwọ́ ń di ọ̀tẹ̀. Gbogbo tẹ́ ẹ ṣe ń bẹ̀ ń pátá torí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, nítorí ariwo ìkan tó kọ́ pé hàn tó wá gbàrin àwọn oníṣòwò,
Ó wá sọ̀rọ̀ ẹ̀ di ohun tíátà, ó sọ̀rọ̀ ẹ̀ di celebrity, ó sọ̀rọ̀ ẹ̀ di kinní kan torí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní gbogbo tẹ́ ń ṣe. Yá ṣe ń sọ fún yín, ẹ lọ jáwọ́ lọ́rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ lè ní fọkànbalẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìdààmú ọkàn hàn lè mọ̀. Èyí tó sọ pàtàlà pàtàlà sí pé èmi ní kinní kan, kinní kan JBO àbí kí ló pera rẹ̀? Ẹ dákun, yẹn tẹ́ ẹ ní JBO, ẹ má bínú o, ẹ yá JB àbí JA ló sì pera rẹ̀. Ẹ lọ yọ kéta ìlara inú ni bí ni tí ń bẹ lórí ẹ̀mí yín kúrò, kẹ́ ẹ lè bá kúrò ní ìdààmú lórí ọ̀rọ̀ mọ́ọ̀mù. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ máa tẹ́ kí ayé ni, kò jù bẹ́ẹ̀.